Ayé mojúbà.
Ìbọn ọba dániwáyé Elédùmarè ọba.
Kábíyèsí Ọlọ́run ọba tó lohun gbogbo.
Ọlọ́run ọba tó lọ́jọ́ gbogbo.
Ọba tó dá ayé, ọba tó dá ọ̀run.
Títí ayé o. Èmi
Ọba tó dáhùn tá a lè fojú rí, ọba tó dáhùn tá a lè fojú rí.
Ayé ló mójúbà lọ́wọ́ rẹ̀.
Kábíyèsí ọba alágbára gbogbo.
Ìbà o ọlọ́jọ́ òní mo.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ló ń jáwé.
Ìbọn ọba láyé ọba lọ́run.
Mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ló wá gbo. Ewé ò ní kọjú ìjàdà wá.
Ọ̀gẹ̀gẹ̀ ọba tí gbélé ayé rọ́.
Ewé àtegbò ní gbòdì lára gbogbo ẹni tí bá ń lò ó.
Tó tóbi òkìtì ìbìrí ajíkọjọ́ kúdà ní mo.
Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọba tó
Ojú kì í tọbẹ̀ nínú àwo tángara, ojú òní ti gbogbo wa o.
Ọba tó jọba lọ mo.
Ojú kì í tọ̀ ní wọ̀rọ̀kọ̀ lálẹ́ odò.
Yóò sí Elédùmarè tọ́pẹ́ tó.
Á dára fún wa o.
Ọba tó jọba lọ.
Ọyẹ wa nǹkan ẹja fìdílé tàbí kẹ fìdílé nǹkan o. Ẹyá mi létí ìtọ̀tún àfi tòsí lẹ̀ o. Ẹjẹ́ akọ́ wa ní tẹkinọ́lọ́jì àwọn àgbàlagbà, tẹkinọ́lọ́jì táwọn bàbá wa fi ń ṣayé wọn bọ̀ látàyè kèétí ìsinmi iṣẹ́ ìbò tí sì ń jẹ́ bí iná tí ń là wà bí òrùn. Ẹ̀yin àgbẹ̀ ń bolẹ̀ wà, ọyẹ wa bí kẹdùn kó sí o. Ẹ gbọ́, ẹ̀yin àgbẹ̀ mọ fẹ́ bá lọ́rọ̀, ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin àgbẹ̀ abokoko tẹ́tẹ́rẹ́rẹ́, àròyé lẹ́ẹ̀ máa ro ẹ̀ níyàrá dànù o. Màálù ò ní jẹ́ kó yín o.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ bá ń wá ewé ẹ̀yìn olóbe, ẹ tú tegbòtegbò ní o, àyàrá lórí igbá o, ẹ lọ́ọ́ tú tegbòtegbò. Òjọ́ là tú, ẹ tú kọ́pọ̀. Ewé sápó òjọ́ là bẹ yọpọ̀. Ẹ̀rọ sẹ́rí ewé sápó yìí, á tún àwọn àgbòdì igi sápó yìí. Ẹ̀rọ odidi atare kan, á jò gbogbo ẹ̀ pọ̀. Tá a bá ti jó pọ̀ tán, sẹ́rí ẹ̀yin tá a máa gbé kaṣú, ọsàn, kòkó, àgbàdo, obì, n tó wúlò fún ni. Àfi gbé àá lò fún mango náà o, mangoro, mọ̀níngà àbí mọ́ngà lẹ̀ pè é, mọ́ngà ni o, kì í ṣe mọ̀ríngà o. Ọ̀tọ̀léwé mọ̀ríngà o, ọ̀tọ̀ ni mọ́ngà o. Àwọn Faransé ni wọ́n pè é ní mọ́ngà, àwa ní Nàìjíríà wa máa pè é ní mango.
Ẹ jẹ́ ká jọ gbé bàbá ga.
Ẹ gbọ́, gbàtẹ́ bá ti gbó gbogbo ẹ̀ tán, ẹ dà á sínú korobá kan, ẹ bu omi sí, ẹ gbìyànjú ẹ wá jẹ́ kó jẹ́ omi odò tí ẹ gbẹ.
Ọmọdé. Gbé bàbá ga o. Gbé bàbá ga o.
Ẹ wàá lọ tu igi ọ̀sán pọ̀ tu, ẹ wu tegbòtegbò, ẹ dì í gẹ́gẹ́ bí ìgbálẹ̀, òun lẹ́ẹ̀ máa kìbọnú korobá yìí, ẹ máa wọ́n sí ara àwọn tí tẹ́ fẹ́ kó so dáadáa yìí. Ah, kábíyèsí Ọlọ́run o. Ẹ gbọ́n mo fún yín, igi ọ̀sán pòtù yìí tẹ́ ti di papọ̀ tọ́dà gẹ́gẹ́ bí ìgbálẹ̀ yìí, òun ni ẹ máa kìbọnú. Àwọn bàbá wa koto ni wọ́n máa lò láyé àtijọ́, akoto, kòńtó, koto làwọn máa lò, igbá koto òun ni wọ́n lò. Àmọ́ bàbá lo korobá táyé òde òní náà, ọ̀pọ̀ kò sí láì fi mẹ́. Ẹ máa kí ewé ọ̀sánpọ̀tù, ẹ máa kiri ẹ̀ bọ̀, ẹ máa yan sí gbogbo ibi tẹ́ ẹ fẹ́ kó so dáadáa yìí, ẹ máa yan sí. Tẹ́ ẹ bá lò sí ara kaṣú, Yorùbá rẹ̀ ní kájú, ah, kábíyèsí Ọlọ́run o, yóò so jìgbìnì. Ẹ dán wò, ẹ dán wò, ẹ dán wò, ẹ dán wò. Ọjẹ́ oògùn ni, ọlágbára lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ní gbogbo agbára, Ọlọ́run lágbára jù ú lọ. Àmọ́ ẹ dán wò, sáyẹ́ǹsì táwọn bàbá wa fi ń sáyé láyé ọjọ́ òun lélẹ́yìí. Àwọn sára obì, àwọn sára àgbálùmọ̀, àwọn sára mọ́ngà, gbogbo nǹkan eléso, kòkó, ẹ̀yàn sí. Lágbára Ọlọ́run, èso rẹ̀ ni ó sì fún wa. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, àbọ̀ ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtọ́jú ewé àti gbòlélẹ́dùà ló gbé Lukman ọmọ Ayédáre kalẹ̀ fún. Ẹ̀rí nǹkan kà sí Lukman ọmọ Ayédáre, má ti jú mo tó bá ń ṣe ọ́, ṣàlàyé, ṣàlàyé. Ọlọ́run lágbára, yóò sì fi mọ̀ wá. Tọ́ba jẹ́ wọn tágbára ewé àti egbò lè ṣiṣẹ́ fún, á sọ fún ọ. Tọ́ba jẹ́ pé tẹ́lẹ̀ èbó ni, á sọ fún ọ. Ọ̀yá panama yóò mọ́dọ̀ +2348032983298, 32983298. Ọ̀gbọ́n nọ́mbà tí mo fi lẹ̀ yìí, tó bá pè é tí ó bá lọ, bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Ọ̀gbọ́n, jẹ́ fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 01 54 65 19 28, +229 01 54 65 19 28. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa o. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa o. Ẹ kàn sí Lukumanu ọmọ Àyẹ́dáre. Àǹfààní wà fún ọ̀tọ́ bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa lórí WhatsApp o. WhatsApp wa yìí, ọ̀nà méjì ló pín sí: private ń bẹ, public ń bẹ. Wọ́n tó bá wà ní public, ọ̀ láǹfààní ìbéèrè kankan o. Ṣùgbọ́n tó bá fẹ́ tọ́jú ara rẹ, o free kó pè mí ẹ́, tàbí tó ìwọ́ tó jẹ́ pé subscriber wa ní lórí YouTube ní Facebook ní TikTok ní, aha, so free ni fẹ́yìn tẹ́ fẹ́ join public, bó ṣe jẹ́ nù. Gbọ́tọ̀ wá jẹ́ pé private ni, owó ló fi wọbẹ̀, 10,000 ló fi wọlé fẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà. Àwọn tó wà ní French country láti Benin lọ, díìmì ní tiwọn, abẹ́ sẹ́ẹ̀mì ní àpò 5 sẹ́fà òun ní títí wọn, àpò 5 sẹ́fà ní títí wọn. Ẹ̀fẹ̀ wà ní Nàìjíríà, àpò 10, àpò 5, àpò 10 náírà ni. Yáyẹ wa o, kò ní yẹ lẹ̀. Tiwa lọ́lọ́wọ́ ṣe, kò ní ṣe tọ̀tà wa. Ó yẹ ká là dáadáa. Tọ́ ọ bá sanwó wọlé, ọ máa sanwó tó sùn bá parí o. Bó ṣe rí nù. Ire o, ire o, ire kàbìtì. Ẹ̀rí tó gbogbo bá ń filẹ̀ àfòyín tó pé ni bàbá máwọn ọ̀sẹ̀ mi kàbìtì tá a bá ta ní kókó, ẹ má jẹ́ ọkà yín lára o. Adára fún wa o. Ire o.